Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀ wá gbọ́rọ̀ ìyè kó léye.
Everything called recession will never be your portion in the name of Jesus.
Àkókò yìí o, Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò tètè máa bọ̀ wá gbọ́rọ̀ kó lè
No, Monday, you are a liar. I will pull you down. Shall be well with you.
Á dára fún yín.
Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé.
Ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú wọn.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú?
Ṣé kò tó rò ni?
Bíi ti bó o?
Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni o.
Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe.
Gbogbo kíni?
Gbogbo nìṣe níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ 21 sí ọjọ́ 23 lóṣooṣù, láago 7 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church, 1 Ganiu Muraina Close, Ajelogo, Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà, ẹ pè sórí 08036297770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí.
The husband to the wife and vice versa.
Ojúṣe aya sí ọkọ máa bá wa lọ.
Go with us.
Ẹ̀mí mímọ́ kó fọhùn jáde.
Holy Spirit, speak forth.
Jésù Olúwa wa.
Amen.
Ojúṣe ọkọ sí aya, aya sí ọkọ rẹ̀.
The duties of a wife to the husband and that of the husband to the wife.
Now, àwọn obìnrin tẹ́ rí níta wọ̀nyí,
The women you see out there,
tó bá fún lówó tó ń fọ́tọ̀, á máa fi tún àgọ́ ara wọn ṣe.
if you should give her money, she will use the money to take care of her body.
Bíbélì ò ní ká má ṣàánú.
The Bible doesn't say you should not show mercy.
Ó dáa. Àánú tó máa ṣe,
The mercy you will show start from your household.
ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìdílé ẹ̀. Káwọn ọmọ rẹ ní sound education.
Give your children sound education.
Kí ìyàwó ẹ̀ gan tó bá rí i pé kò kàwé, kò ṣe, jẹ́ kó ní sound education, kó mú, kó polish ẹ̀, kó ṣe, kó tún ṣe dáadáa, kó náwó fún ìyàwó ẹ̀. Ìyàwó ẹlòmíì nínú yín, ó máa rù báyìí ní gbogbo bí báyìí ló ti jí kòtò. Ìyàwó ẹlòmíì tó bá lọ títì báyìí, wọ́n tẹ̀ lè ṣe sí. Bẹ́ẹ̀ láró ìyàwó ẹlòmíì. Ìyàwó ẹlòmíì tó lọ ń bá níta yìí náà, tó lọ ń bá níta yìí, ọkọ ẹ̀ fowó tún ṣe, ó fowó tún ṣe, ó wá wò pé òrè ń tẹ́lẹ̀ léyìí, ilé máa fáìn, wàá ṣẹ̀ṣẹ̀ wàá máa wá invite ẹ̀. Ìyàwó tiẹ̀ ò ṣe gbé yẹ̀wò níta, ó kàn rí ó rí dáadáa, bàtà gan kò ṣe, ìmí ò ṣe. Bóyá ìyẹn gan ló ń bí ẹ nínú, wàá change attitude ẹ, torí mo ṣe ń bọ̀ nípa ìmúra obìnrin. Obìnrin mi ò mọra mú lóòótọ́, mo ń bọ̀ lórí tìyẹn. Now, wàá tún ìyàwó ẹ ṣe, tẹ́nibọ̀dì bá pàdé ẹ ní títì, ah, wàhálà dé ni o, wàhálà dé, wọn nílé tọ́ọ̀chì ẹ̀. Kì í ṣe dandan kó di bílíọ̀nìà kó tó tún ìyàwó ẹ ṣe. Ìṣe kó di bílíọ̀nìà, ìwọ̀nba tó bá ní, tọ́jú ẹ̀ kó ṣe é wò, kó ṣe é wò, kí ẹ pé kóró, ok, eré àti wọ́n ṣe bọ̀. Wàá tọ́jú ẹ̀, wàá raṣọ́dọ̀, wàá ra bàtà fún, tó ṣe kó náwó lé lórí, ó ṣe pàtàkì.
If your wife is not well educated, you can look in her direction and train her more. It is not for you to be taking care of another woman outside and leaving your wife shattered at home. And some of the women you look at home have been packaged by their husband, prepared for outing from inside. Now, instead of you looking towards that person, look inward, take care of her very well.
Tó bá rí i pé kò mọ bẹ́ẹ̀ ṣe,
If you see she cannot prepare good soup,
ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò sí nǹkan tó bá dì mẹ́.
I beseech you, there is nothing bad in this.
Jẹ́ kí obìnrin ẹ lọ sí ibi tó ti ń kọ́ Kí ló ti pè?
Catering school. Catering school.
Catering school, kó lọ síbẹ̀.
Send her to a catering school to go learn.
Oṣù mẹ́ta Oṣù 3 péré ni.
For 3 months, she will learn the way to cook.
Amójẹ ṣe. Ìdí ni pé obìnrin mi ò gbé lọ́dọ̀ ìyá ẹ̀ dàgbà.
The reason is that some women did not live with their mother.
Ibi tí ìyà èní, ìyà ọ̀la, ọ̀dọ̀ ẹ̀gbẹ́ eléyìí, ọ̀dọ̀ àbúrò ìyá, ọ̀dọ̀ kìnnì kan ló gbé títí tó fi dọ́dọ̀ ẹ, wọn dẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ tó yè koro.
Maybe your wife did not live with the mother.
She lived with this relation, the other relation, the other family members, until she now got married to you and she was not well handled.
Tí ò bá ti wá wo kó study ẹ̀, ókè ọbẹ̀ yìí kò mọ̀ ọ́n ṣe, ókè lọ́kọ kó dẹ̀ sanwó ẹ̀, wá rí pé ilé yẹn wá tòrò. Kì í ṣe pé kó wá gbé tán, ó gbé ó ṣe bó mọ̀ pé primary three bí primary four lọ́kà tí ò lè sọ kankan. Ìgbà tó ti gbé, improve life ìyàwó ẹ sí standard tó ń fẹ́, ìyẹn ló dáa jù. Yẹ kó máa ní orí orí kò ṣe mú lọ́ọ̀dẹ, kò lè sọ òyìnbó dáadáa, kò lè ṣe kíní kan dáadáa, kòkó bàbá sásùn. Ìwọ ràn án lọ́wọ́, adẹ́dàáyé àti ọ̀run á wá sọ̀kalẹ̀. Wo owó a máa yanu ilé ẹ̀ tó kó tó ìṣẹ̀dá obìnrin ẹ̀ ṣe. Ìṣẹ̀dá obìnrin ló máa súre fún ẹ pé o tún ayé ò ṣe. Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn.
If you discover that your wife cannot cook very well, you can send her to catering school and pay. It doesn't take more than 3 months and she become good in the kitchen.
Bí o bá rí i pé ìyàwó rẹ
If you see that your wife,
bó ṣe ń rìn kò tẹ́ ọ lọ́rùn,
you don't the way she carry herself,
pé ìyàwó ẹ, mi ò like bó ṣe ń rìn.
call her. "I don't like the way you walk, the way you carry yourself.
Òun ṣe sọ̀fíọ̀.
You are not a severe woman.
Bí mo ṣe fẹ́ kó máa rìn rèé.
This is how I want you to walk."
Bóyá olókè ilẹ̀ ló máa kọ́ ni o.
Maybe you
Bóyá kó máa ṣe báyìí.
Okay, to catwalk. Catwalk, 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 catwalk.
Tó bá jẹ́ ìyẹn ló fẹ́, ṣàlàyé fún,
If that is what you want, explain to her.
Sọ fún.
Tell her.
Tó bá jẹ́ pé bó ṣe ń róṣọ kò tẹ́ ọ lọ́rùn,
If you don't like the way she tie her wrappers, tell her.
sọ fún. Ìmíì ẹlòmíì mo ṣe ń bọ̀ lọ́dọ̀ wọn, ẹlòmíì ò mọ bá ṣe ń dress.
Some others. Some women don't know how to dress.
Ṣe rí breast ọmú obìnrin méjèèjì, ohun tó obìnrin gbọ́dọ̀ tọ́jú dáadáa ni.
The two breasts is what a woman should take care of very well.
Wọ́n rẹ́ni tó ti bí gbogbo ọmọ inú ẹ̀ tán síbẹ̀, tẹ́ bá rí bó ṣe máa package ọmú ẹ̀, wàá rò pé kò tí bí ọmọ kankan ni. Packaging, I need packaging. Ẹ̀yin ọkùnrin, ẹ sọ pé packaging. Ẹ lọ ra kọ́sítẹ́ onírin wọ́n fi pack ẹ̀.
You as a woman, you should know how to package yourself. And you as a man, please tell your wife if you don't like the way she's packaging herself or carrying herself, teach her, tell her, and she will change.
Kò í ṣe pé kó wá tó gbé fẹ́ lọ fẹ́ ìyàwó mi, fẹ́ lọ fẹ́
The option now is not for you to go and marry another woman.
Tó bá sọ pé ìyàwó kan ó ṣe léyìí, ó lé dànù, ó ṣe tibí, ó lé dànù, ó ṣe tọ́, wàá kàn máa kóbìnrin ayé jọ ṣáá ni, ó lè rí tó máa tẹ́ ọ lọ́rùn.
If you think this one did not do well, you separate yourself from her and you send another one away, you will never have a perfect companion.
Kò síbi tó ti máa róbìnrin tó máa tẹ́ ọ lọ́rùn o.
You will never get a woman that will fully satisfy you.
Ìdí nìyẹn tí bẹ́ẹ̀ sọ pé ká máa fara dà á fún ara wa.
That is why the Bible says we should tolerate one another.
Léyàwó ẹ lọ, létí bí lọ, kò lè ràn ẹ́ lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ o.
Sending away your wife and running away from your husband cannot help you in any way in the journey of faith.
Wọ́n sọ pé First Timothy 5:8.
That we read in 1 Timothy 5:8.
Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá pèsè fún àwọn tirẹ̀, pàápàá fún àwọn ará ilé rẹ̀, ó ti sẹ́ ìgbàgbọ́, ó burú ju aláìgbàgbọ́ lọ.
But if anyone does not provide for his own, and especially for those of his household, he has denied the faith and is worse than an unbeliever.
Ibi tí àbàdé rèé o.
That was where we stopped.
Tó o bá ti lè pèsè fún ìyàwó àtọmọ rẹ,
Once you cannot provide for your wife and your children,
o ṣẹ́ ìgbàgbọ́.
You've denied the faith.
Oríṣi ọkọ mẹ́ta ló wà.
We have three types of husband.
Ọkọ
We have the husband.
ọkọ.
We have the one that will be pinching you.
Ọkọ.
Then we have the one that will be weeding you.
Yóò máa kọ ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ní kọ ebè iṣu.
She will be destructing you and Putting you up as if he's preparing some heaps.
Ọkọ̀.
The javelin,
Ìyẹn ni pé yóò máa yọ ẹ̀ṣẹ́ ti ìyàwó ẹ̀.
He will be punching you regularly.
Mo dẹ̀ sọ fún yín,
And I told you,
kì í ṣe ẹ̀ṣẹ́ nìkan.
You don't go, You don't marry because you want to exchange blows.
Not only boxing. Kì í ṣe yẹn nìkan.
It is not about that.
Ìmíì tí ọkùnrin lè yọ ti ìyàwó ẹ̀,
Another thing a man can use against the wife,
òun náà ni ọ̀rọ̀ ọ̀rọ̀.
Okay, is the word, or for the wife is the word.
Ẹlòmíì ò kì í fẹ̀ṣẹ́ bá ìyàwó jà.
Some men don't even use punches to deal with their wives.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ò bá ikùn gbé ló máa ń jáde látẹnu ọkùnrin sí ìyàwó, tí ìyàwó yẹn á máa sunkún bí ẹni bí ọmọ kékeré tán ṣẹ̀ṣẹ̀ bí.
Abusive words from the husband will be going from him to the woman as if he's talking to a new birth.
Kì í ṣe ìgbéyàwó tó dára.
It is not a good example of marriage.
Àwọn kan tá a gbọ́dọ̀ ṣàtúnṣe wà.
There are some things we need to amend.
Ohun tí obìnrin wá ṣe nílé rẹ rèé.
What your wife has come to do in your house are as follows.
Yóò jẹ́ olùrànlọ́wọ́ fún ọ.
She will be your helper.
Ojúṣe obìnrin á bímọ fún ẹ.
As part of her roles, she will give children to you.
Ìkejì, ẹ jọ máa sọ̀rọ̀ báyìí bọ́jọ́ wájú bọ́ọ̀lù yín yóò ṣe rí.
The second one, You are companions discussing how your tomorrow will be.
Ìkẹta, lẹ ó jọ máa ríra yín gẹ́gẹ́ bí ìbálòpọ̀.
The third one, And as husband and wife, you have sexual intercourse.
Ṣé wá rí àwọn ìbálòpọ̀ tá à ń sọ yìí?
And these sexual things we talk about,
Ọkùnrin láti tún bó kàwé fún ni o, bó train ẹ fún ni o, ìyẹn ló wà bó ṣe ṣe.
As a man, you will need to learn on the job. Either you go train yourself on how to go about it.
Sórí tí ó bá di wípé ìbálòpọ̀ lọ déédéé pẹ̀lú ìyàwó rẹ,
If it happens that sexual relation is not smooth with your wife,
wàhálà máa wọlé o.
There will be trouble in the home.
Èṣù á wọlé.
The devil will enter
á dẹ̀ tú ìdílé yẹn ká.
And will scatter such a home.
Ẹ̀ṣẹ̀ ńlá ni eléyìí jẹ́ o.
It is a grievous sin indeed.
Ó ṣàjẹ́ pé ìbálòpọ̀ yẹn gan-an ni wọ́n á yàn láàyò.
And you don't know any other thing apart from sex.
Gbogbo responsibility, gbogbo èyí tó kù tó yẹ kó ṣe, wàá fi sẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n ìbálòpọ̀ yẹn gan-an lọkùnrin mú ìyàn láàyò, èyí tó dẹ̀ ń bí obìnrin nínú, tó mú kán yọ ọ̀rọ̀ tì ọ́, tó mú kán yọ ọ̀bẹ kán ní máa gún ẹ pa.
What some men count on and they dwell on in the home is not more than sex, sex, sex. Every other responsibilities they throw aside. And this can even make the wife to go stabbing.
Ẹ̀ṣẹ̀ ńlá ni eléyìí jẹ́.
What a grievous offense.
Exodus 21:10.
Exodus 21:10.
Ojúṣe rẹ gan.
Your real responsibilities.
Exodus 21:10.
Exodus 21:10.
Kí ló ti wí o?
Ṣùgbọ́n bí ó bá sì fẹ́ obìnrin mìíràn, oúnjẹ rẹ̀, aṣọ rẹ̀ àti ìṣe ọkọláya rẹ̀ kí ó má ṣe yẹ̀.
If he takes another wife, he shall not diminish her food, her clothing, and her marriage rights.
Tí o bá ti gbé ìyàwó,
Once you get married,
o gbé nǹkan o.
You have carried something.
Ìgbà tí mo fẹ́ fẹ́yàwó,
When I was about to marry,
mo kéré ngbà yẹn.
I was young.
Ó sì ń gùn mí gàràgàràgàrà.
The thing was still shocking me.
Bàbá mi wá sọ fún mi pé
And my father told me,
kò yóò tí ì lè gbéyàwó báyìí.
"You are not mature enough to marry now."
Kí ló wà mẹ́?
I asked him, "What else do you want me to know
Owó ọbẹ̀ fi sílẹ̀.
than to give her money for soup?
Ó tán.
That is all."
Ó ní kò rí bẹ́ẹ̀.
He said, "No, it is not like that."
Tó o bá ti fẹ́ ìyàwó,
He said, "Once you are married,
ó gbé ẹrù.
You have carried responsibility.
Àpótí ńlá ló máa gbé lórí ẹ o.
A very big luggage on your head."
Kò yé mi.
I couldn't fathom it.
Ṣùgbọ́n nígbà tí mo wá wọ̀ ọ́,
But when I enter into realm of it,
mo wá rí i pé contract ayérayé ni.
I recognize it is a lifetime contract.
Tó o bá ti fẹ́ obìnrin kan,
Once you marry a woman,
àkọ́kọ́, ó ní oúnjẹ rẹ̀.
Her food, yes, you shall not diminish her food.
Oúnjẹ rẹ̀.
Her food.
Wo odidi ọkùnrin kùnrin.
You as a man,
A máa lọ ra kóńgò kóńgò gàrí.
You be going for a Congo of rice or gari, beans,
Kóńgò ẹ̀wà, iṣu ẹyọ kan,
a tuber of yam,
ló wá fi ṣéǹjì díẹ̀ léyàwó lọ́wọ́.
And you give her some token.
Owó dẹ̀ wà lọ́wọ́ ẹ o.
Yet you have money.
Nígbà tó bá tán,
When this one gets finished,
ìgbà wo ni, báwo ló ṣe tán? Ìgbà mo sì fowó kan sílẹ̀ kankan ló wà máa jẹ́.
how did you do it? I just gave you some money.
Má gbàgbé o.
Don't forget,
Ìwọ náà ló ní káwọn ọ̀rẹ́ wá kí ẹ.
You are the one that invited your friends.
Ìwọ yìí kan náà ni àbúrò rẹ máa wá.
You are the same man that invited your younger ones.
Jọ̀ọ́, bá mi dáná, bá mi fún àbúrò mi lóúnjẹ.
Please prepare some food for my younger sister.
Nínú ìwọ̀nba díẹ̀ tó kó lẹ́hìn náà.
Even from the little you gave to her.
Tí ìyàwó bá sọ pé oúnjẹ ti tán o, ọbẹ̀ ti tán o,
And once the wife comes to you that the food has got finished in the house,
a máa fọwọ́ gbá orí ẹ pé báwo ló ṣe tán?
You'll be tapping your head, asking her questions.
Ntò ìwọ̀n ikú ní ìwọ̀n ìtẹ́ ẹ̀.
What you gave is what you enjoy.
Ojúṣe rẹ ni.
It is your responsibility.
Ìyàwó ẹ̀ bá máa gba 1 million lóṣù,
Even if your wife is earning ₦1 million a month,
ohun tán fi ń ṣọkọ lórí aya ni pé wá ngbà, lọ ra nǹkan ọbẹ̀, lọ ra gbogbo ẹ̀. Tó bá wá fẹ́ gba owó lọ́wọ́ ìyàwó ẹ̀ pé kò sówó, àwa ni jọ owó yìí kò tó o, gbà jọba mi hads ká fi ṣe. Wàá bá sọ̀rọ̀ lọ́nà tó tutù, kì í ṣe pé kó kàn mọ́ gbà eléyìí ò tó ẹ kó má tó ẹ. No, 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 ilé yìí á máa gbóná lójoojúmọ́ bí ilé iṣẹ́ búrẹ́dì.
What makes you husband indeed is for you to be able to fulfill your responsibility in the home front. Even if you will need to collect some things from your wife sometimes, it has to go with some reasons. And you need to control it so that your home will not become a bakery oven.
Òótọ́ níyàwó ẹ̀ ń gba owó oṣù.
Truly, she's earning salary,
Ìwọ náà ń gba owó oṣù.
and you earn yours as well.
Ọ́, ibi tó ti ń ṣiṣẹ́ ń rówó, ìwọ náà ń rówó.
Or maybe where she's working, she's having some income, and yours too.
Ojúṣe rẹ.
It is still your responsibility.
Owó ọbẹ̀.
This is money for soup.
O gbúdọ̀ fi sílẹ̀.
You must give her.
Á ra oúnjẹ sílé.
She will buy food.
Ẹlẹ́dàá obìnrin á máa súre fún ẹ.
And her spirit will be blessing you.
Tó bá febi pa ìyàwó ẹ,
If you starve your husband, wife,
yóò lẹ́yìn o.
There are consequences.
Yóò lẹ́yìn o.
There are consequences.
Tí ẹ bá ń pariwo pé
If you are shouting that,
àgbèrè pa owó kékeré kan, ìyàwó mi ṣe gbá, ó ń ṣàwo, ẹ lọ wá ìjìnlẹ̀ rẹ̀ dáadáa, kí ló ṣẹlẹ̀?
If you are shouting, "My wife is involved in adultery and all kind of atrocities," before you begin to judge, look deeply into the matter.
Ǹjẹ́ ojúṣe rẹ ò ti sọnù? Ǹjẹ́ ọkùnrin mi kan ló ń ṣe ojúṣe tó yẹ kó ṣe nínú?
Have you not lost your sense of responsibility at home? Is another man not taking your place?
Ṣé wọ́n ti gba ojúṣe ẹ ṣe?
Have they not taken over from you?
Tí wọ́n bá ti gba ojúṣe rẹ nípa pé kó o tọ́jú ìyàwó rẹ, kó o ra oúnjẹ sílé, kó o ṣe gbogbo ẹ̀, tí ọkùnrin míì bá ti dé gbàrà tó bẹ̀rẹ̀ sí ní ṣe gbà, tó obìnrin yẹn wá ń rí owó láti ibì míì tó fi ń tọ́jú, tó fi ń ṣe aṣọ oúnjẹ wọn náà kàn dé òde ò mọ bí ò ní bèrè bí tó ti rówó kọ́ṣá ti bóúnjẹ ní tiẹ̀, oúnjẹ yẹn ló ń ṣe ọ́. Bá ti bóúnjẹ báyìí náà, òkèlè ragidi ragidi tó bá àbùlá mi lójú báyìí ni lá máa gbé mi, lá máa gbé mi. Bówó àlè ni ó, bówó olóṣì ni ó, kò sí tó kàn ọ́, kó ṣáà ti bóúnjẹ níwọ̀nba owó tó fi sílẹ̀, owó táṣẹ́rẹ́ 500, ₦500 owó ọbẹ̀.
Once another man,
Orí kan tó lọ gbé mi.
Once another man takes over your responsibility in the home front, you have lost your honor and your dignity. And the wife, with another person's or another man's money, prepares meal and she serves you with this meal, and you come home and you begin to eat shamelessly. Then you have lost your sense of responsibility.
Ní ọ̀dọ̀ wa níbí,
With us here,
kò sí kan tó bá dé mẹ́.
We don't see anything bad in that.
Tó bá lówó lọ́wọ́, tíyàwó ẹ tẹ́jọ́ ń ṣiṣẹ́,
If you have money and your wife is working,
ẹ pera yín jókòó.
Call yourselves.
Díà, èló èló ọ̀rọ̀ school ọmọ tá a fẹ́ san owó ẹ̀, èló ló ní, èló lèmi náà ní?
My dear, about our child school fees, what do you have? What do I have?
Ẹ jọ plan ẹ̀.
You put heads together.
Oúnjẹ ńkọ́?
What about food?
Ok, ìyàwó á ní, "Ah, mo lágbára 3,000."
The wife may say, "I have 3,000 which I can give."
Èmi náà 3,000.
And I as the husband can give 3,000 as well, Making 6,000.
Ó di 6,000. Ẹ jọ oúnjẹ sílé.
You buy food together.
Tí ìyàwó rẹ ò bá ti ṣiṣẹ́,
If your wife is not working,
wàhálà máa wà gan-an.
There will be problem.
Bẹ̀tẹ̀ ojúṣe rẹ gẹ́gẹ́ bí ọkùnrin wàá dúró.
But you as a husband, your responsibility is to stand.
Ṣé ẹ rí eléyìí tó máa sọ pé ẹ ìyàwó mi ò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ ní secretariat, ìyá aṣẹ́wó náà ṣe ń bẹ̀, ìyàwó mi ò lè ṣiṣẹ́ ní company, wọ́n máa bá ṣe pọ̀, ìyàwó mi ò lè. Ókè o, nígbà tí bàbá àti ìyá ìyàwó ẹ tó ń ru gítà, tó ń jí lọ́gànjọ́ òru, tó lọ ṣiṣẹ́, tó ń rán ọmọ wọn obìnrin jáde yunifásitì, ìrètí òbí ìyàwó rẹ ni wípé yóò san ọjọ́ fún àwọn náà ṣe forí tì í. Ó wá yá tán, ó ní full housewife ni kó máa ṣe, kitchen nìkan ni kó máa wà. Má gbàgbé pé o ṣẹ́ ìgbàgbọ́ lápá.
Ọ̀tá fẹ́ paná ògo, kò ṣeé pa. Olùgbàlà gbé mi sókè lójú wọn.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú?
Ṣé kò tó rò ni?
Bíi ti bó o?
Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni o.
Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe.
Gbogbo kíni?
Gbogbo nìṣe, níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ 21 sí ọjọ́ 23 lóṣooṣù, láago 7 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church, 1 Ganiu Muraina Close, Ajelogo, Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà, ẹ pè sórí 08036297770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí.